Wo àkọlé tí mo kọ, òun náà ni wípé ọlọ́pàá mẹ́ta has been arrested by ọlọ́pàá command Ìkẹjà. Ọlọ́pàá mú ọlọ́pàá. Mi wá fẹ́ kí ọ̀rọ̀ náà pẹ́ fáǹfààní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a rí fídíò kan tí wọ́n ṣe. Fídíò yẹn, ó dàbí àwọn ọlọ́pàá ni wọ́n ṣe, àwọn ọlọ́pàá ni wọ́n ṣe fídíò yẹn. Fọ́tò ni àwa post báyìí láàárọ̀ ìgbà mọ́tò post torí àtàná ló yẹ kí n ti post, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tí bàbá wa Chief Imam Ìlọrin tó ṣẹlẹ̀ lánàá kò jẹ́ kí n ráyè gbogbo yẹn. Kódà ibẹ̀ náà la wà báyìí, ibẹ̀ náà la wà báyìí. Tí ẹ bá wo palace bàbá ọba ìlú Ìlọrin la wà yìí, àwọn ní palace bàbá ọba ìlú Ìlọrin láti ṣe àwọn ètò náà. Ọ̀kan wá sáré ṣàlàyé fún àwọn èèyàn. Ṣe rí mímú tí wọ́n mú ọlọ́pàá mẹ́ta, mú tán mú ọlọ́pàá mẹ́ta, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ló jẹ́ fún ọlọ́pàá mẹ́ta àti fún gbogbo orú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Kò sí ní tá a fẹ́ gbà ń bi pé kí ọlọ́pàá mẹ́ta kó ṣẹ̀wọ̀n àbí kó kú. Kò sí ní tá a fẹ́ gbà ń bẹ̀ rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ẹ foríjìn, ẹ ṣe gbá, ẹ jẹ́ ká jọ fi agbègbè kan wò. Wọ́n máa foríjìn kí wọ́n ní foríjìn, bọ̀tẹ́ jẹ́ ká fi agbègbè kan, ẹ jẹ́ àfi wo ọ̀rọ̀ yẹn. Kí ni agbègbè náà? Èmi àti wọ, tá a bá ní ṣàbòsí, gbogbo wa la mọ ntọ́lọ́pàá mẹ́ta yìí ti ń sọ. Ẹ kọ́kọ́ gbàgbé pé ó ní Saheed Òṣùpá ò kú o, Saheed Òṣùpá ò ní kú o. Àwa ò ní gbàgbọ́ pé Saheed Òṣùpá máa kú ní ọjọ́ tó dá yẹn. Ìgbàgbọ́ tiwa ò sí nínú ẹ̀ rárá. Saheed Òṣùpá máa kú January 10 o, àti mọ̀ pé story ni. Ṣùgbọ́n gbà tí ń sọ àwọn ọ̀rọ̀ tí ń sọ yìí, òun àtọ́lọ́hún tóun bá fẹ́ ṣe, tọ́lọ́hún bá fẹ́ ṣe, tóun bá ní kọ́lọ́hún má ṣe, Ọlọ́run ò tó bẹ̀ láti ṣe. Ṣàfẹ́ arrest ẹ̀ ń gbà yẹn ni. Òun ju ànábì Musa lọ, òun ju ànábì Muhammad lọ, ṣàfẹ́ arrest ẹ̀ ń gbà yẹn ni. A lè mú wọn, lè arrest ẹ̀ ń gbà yẹn. Kò sẹ́ni tó máa mú ó a lè ní ó má sọ̀rọ̀. Ó láǹfààní gẹ́gẹ́ bí human rights láti sọ ohun tó wù jáde lẹ́nu, láti ṣe fídíò tó bá wù. Ṣùgbọ́n ǹjẹ́ agbègbè ẹ̀sìn tí ń takò yẹn, tí ń sọ ìsọkúsọ nípa ẹ̀sìn yẹn, ṣé Islam faramọ́ bẹ́ẹ̀? Ṣé Islam faramọ́ bẹ́ẹ̀? Kò sẹ́dá kan láyé tó bá jó lórí ire èèyàn tí yóò faramọ́ tí ń sọ yẹn. Mọ́mútàmù yìí nísìnyí á jẹ́ correction fún gbèsè ayé ẹ̀ láti lè máa jáde máa sọrú nǹkan báyẹn ságbègbè ẹ̀sìn Islam. Òun rí ìránṣẹ́ nìkan o, ẹnìkan ó kú o, òun ju Ọlọ́run lọ o, òun ju ànábì lọ o, láyé ẹ̀ kò ní lè ṣerú ẹ̀ mọ́. Ọlọ́run lo Saheed Òṣùpá gẹ́gẹ́ bí sábàbí láti lè kọ́ṣán ẹ̀. Saheed Òṣùpá himself gẹ́gẹ́ sọ, ó ní tóun torí ẹ̀ fẹ́ arrest ẹ̀ gan ni wípé ṣé n ti sọ nípa ẹ̀sìn yẹn dáa. Bàbá Rafa kan tó bá jáde ńgbà yẹn nígbà tí ń sọ̀rọ̀ òun jọ Ọlọ́run, òun jọ ànábì lọ, ẹ lọ arrest ọlọ́pàá mẹ́ta. Àwọn èèyàn náà ó tó takò, ìjọba ò tiẹ̀ ní gbà á láàyè pé kẹ́nìkan arrest ẹ̀ pé ebi ẹ̀sìn tó wù, ebi tó wù ní sọ nípa ẹ̀sìn, tó wù ní sọ nípa ẹ̀sìn. Bọ̀tẹ́ eléyìí jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ láti lè forgive ẹ̀, láti lè caution ẹ̀, sorry, láti lè caution ẹ̀. Ó náà ní sí fúnra rẹ̀, a rí i wípé gbogbo ohun tó ń sọ pátápátá nípa ẹ̀sìn ní tí ò dáa ni, tó ń gán dẹ̀ mọ̀ fúnra rẹ̀, òun gán mọ̀ fúnra rẹ̀. Ọlọ́run ló Saheed Òṣùpá, Ọlọ́run ló jọba láti lè reset brain ẹ̀ ni. Gbogbo àwọn ọmọ Ṣakí, bàbá kábíyèsí, àwọn àfáà nílùú Ṣakí, nílùú tó ti jáde, inú wọn ń dùn ní pé à lájọ́ tọmọ yìí ti ń ṣe kínní yìí kò tẹ́ àwọn lọ́rùn. Èyí mọ̀ pé ọ̀rọ̀ tí ọlọ́pàá mẹ́ta ń sọ yẹn, òun jọ lọ́n lọ yẹn, ẹ mọ̀ pé yóò ti máa kó sí ọkàn àwọn kan, á ti máa kó sí ọkàn àwọn kan. Á ti máa kó sí ọkàn àwọn kan, á ti máa confuse àwọn míì. Téèyàn bá ń bú Ọlọ́run, téèyàn bá ń bú ànábì, téèyàn bá ń bú gbogbo àwọn sàábì Ọlọ́run, sàábì ànábì, òun ju báyìí lọ, òun tó báyìí lọ, ṣébí ń sọ fúnra rẹ̀ ni. Ọlọ́run tó dẹ̀ mọ̀ fúnra rẹ̀ yìí pé kò jò òun lọ, òun gan lòun dá. Bọ́lọ́run bá dẹ̀ fẹ́ mú yàn, èèyàn náà ni ó lò láti mú yàn.
Nígbà tó lọ́n fẹ́ ṣe tán àti kọ́ṣán ọlọ́pàá mẹ́ta nísìn, ó lọ talu Saheed Òṣùpá. Tí yẹn bá fẹ́ trend, Abasaki, tí yẹn bá fẹ́ trend láyé, pé mo fẹ́ popular láyé, yẹn gbọ́dọ̀ fi rubbish popular. Báwo lèyàn ṣe fi rubbish popular? Àbí kẹ́ni kankan jókòó síbi kan kó máa ní Ọlọ́run o, à òun kẹ èmi ọlọ́pàá mẹ́ta àlèwárà kì í, Èmi òun ọlọ́pàá mẹ́ta àlèwárà kì í, bẹ́ẹ̀ bá ti dákọ̀ òun, nǹkan ò lè ṣe nú ayé.
Àwọn ọlọ́pàá mẹ́ta. Bí ò sọ́hun kò sọ́lọ́hun.
Bí o bá sóhun kò sọ lọ́hun, yóò ṣe mọ sọ́run nǹkan bá yẹn bọ́ tá ṣàfẹ́ mú gbà yẹn ni.
Kò ṣe é mú.
Ó ṣe mú. Ọlọ́run ti ń sọ yìí nìsín, Ọlọ́run gbogbo wa ni.
Àbí?
Ànábì ti ń dákọ̀ yín sìn, ànábì gbogbo wa ni.
Nǹkan àjọ ni wọ́n.
Nǹkan àjọ ni ní gbogbo àwọn tá à ń sọ yìí, kò sẹ́gbọ́n tá a fẹ́ dá bọ́tà mọ̀ pé yín ti ń sọ ìbànújẹ́ ńlá ló jẹ́ fẹ́sìn, ìbànújẹ́ ńlá. Ara àwọn tá sọ bẹ́ẹ̀ lánàá, kí láti bọ̀ tán wọn?
Wọ́n parẹ́.
Ṣé bá ara àfa ńlá kan náà tó sọ bẹ́ẹ̀ lánàá lójú ayé ẹ̀, tó sọ yìí pé màláíkà Jibrilu tán bá bí ọ̀dà kó rọ̀jò, òun àtọ́lọ́run jẹ́ ẹ̀ṣẹ́ sí mítìnì tán báyìí ni òun ṣe parí mítìnì pẹ̀lú Ọlọ́run tán ni láyé títí ẹ̀ láyé àfa yẹn, kí ló padà gbẹ̀yìn ẹ̀?
Parẹ́.
Ó parẹ́ ni, parẹ́ ni.
Wọ́n mọ̀ torí ẹ̀já.
Kò sí ní dábẹ́ gbà bí kọ́lọ́pàá mẹ́ta lẹ́wọ̀n ní dábẹ́ gbà ń bẹ́ẹ̀. Òun náà ti òun gan fúnra rẹ̀ yìí sìn, ó ti ká ẹbẹ́ nìkan ló ya Kùránì lánàá, ẹbẹ́ nìkan ló dáná sun Kùránì tán gbé láti ìlú ẹ̀ wá sí Ìlọrin. Ó ti ẹ̀ ń ṣe wèrè náà níṣẹ́ lórí social media o, ṣùgbọ́n wèrè yẹn ò dàbí títí ti tẹ́lẹ̀.
Wọ́n ti bomi mọ́.
Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún àti irú àwọn tó bá tún fẹ́ jáde bẹ́ẹ̀. Ṣé bá ọmọ kékeré kan ni ó, ṣé bá ọmọ kékeré kan òun ló ń jáná sí fún?
Wọ́n lọ́ wà sí.
Ní ọ̀rọ̀ wà sí fún. Ẹ wúro ẹnìkan ní sẹ mo ti block ẹ, ó lóun ìmáàmù ẹlẹ́sìn ẹ àlùfáà ńlá ṣáfà lélẹ́yìí, ó ní wàhálà wa pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ṣáfà lélẹ́yìí. Kò sí yẹ kí n block, yẹ kí n unblock ẹ, kí n jẹ́ káwọn yẹn bá mi wọ̀n ẹ́ lépè ni, jẹ́ kí n unblock ẹ, kí n ní káwọn yẹn bá wọ̀n ẹ́ lépè. Ṣáfà lélẹ́yìí, ẹ̀sìn ò táwọn eléyìí lára rárá. Ìwọ sì ló kórun gbọ̀n hánu yìí. Ṣé wàhálà ẹnìkan gbọ́dọ̀ pé wàhálà yẹn pọ̀ lórí ẹ̀sìn? Ọ̀dẹ̀ ní ẹ̀ nílàákàyè, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ní ẹ kàn fẹ́ máa fẹ̀sìn bójú lásán ni, ìwà abú ní bẹ lọ́wọ́ yín. Kí ẹ máa ní wàhálà wa pọ̀ lórí pé Ọlọ́run fẹ́ lò wá láti caution life ẹ̀. Ṣé nísìnyí bó ṣe wà yìí nísìnyí, ṣé ó lè jáde padà mọ́ nísìnyí kó lóun kó máa sọ rádaràda yẹn? Ó máa tọwọ́ bọ̀ yìí lọ́dọ̀ ìjọba ni. Ẹ ó máa tọwọ́ bọ̀ yìí lọ́dọ̀ ìjọba ni. Báwo ló ṣe máa ṣe rádaràda? Oníkejì lóde, mufti lóde. Ó máa tọwọ́ bọ̀ yìí lọ́dọ̀ ìjọba ni. Báwo ló ṣe máa sọ rádaràda jáde lẹ́nu? Ẹnì kọ́kọ́ jáde kó máa sọ wípé òun ju Ọlọ́run lọ, òun ju ànábì lọ, òun àtọ́lọ́run jọ ṣe mítìnì o, òun ṣe gbá o, òun ṣàwo, òun ṣe kòkó bàbá sáso. Kò sí ní tá a fẹ́ ṣe fún un nígbà yẹn, kò sí ní tá a fẹ́ ṣe fún un nígbà yẹn. Àmọ́ ṣe lọ́sẹ̀ mi kọ́ mo arrest ẹ̀ nísìn, ẹni tó bá lórúkọ jẹ́ ló arrest ẹ̀. Ìyẹn dẹ́ arrest ẹ̀ torí ẹ̀sìn ni. Ìyẹn arrest ẹ̀ torí ẹ̀sìn. Tọ́ba ní Saheed Òṣùpá arrest ẹ̀, wàláì ó arrest ẹ̀ torí ẹ̀sìn ni. Ó arrest ẹ̀ pé àní èmi Saheed Òṣùpá mùsùlùmí ni mí, látòrí mo ṣe rìn tó nú ayé, gbọ́kẹ́ nìkan sọ pé òun jọ Ọlọ́run lọ rí àfiwọ́ Ọlọ́run wa. Kódà Saheed Òṣùpá ó tún gbalada, á tún gbalada, torí pé òun lọ́lọ́run lò, òun lọ́lọ́run lò láti lè paná ọ̀rọ̀ ẹ̀. Kódà mi ò expect báwọn ọlọ́pàá máa rí mú. Èmi believe pé bóyá báwọn ọlọ́pàá ṣe fẹ́ mú báyìí, yóò kàn disappear ni, àbáwọn àwọn ọmọ ogun rẹ̀. Ẹni tó sọnù fídíò kan, ó ní gbogbo ẹ̀yin Boko Haram, Ọlọ́run ti fún un láwọn mọ̀lẹ́ka 13,000 báyìí, òun fẹ́ lọ bá yín jẹ́, òun fẹ́ pa yín rẹ́. Ẹ tó fẹ́ lọ bá Boko Haram jà làwọn ọlọ́pàá mú síkún yẹn. Èmi dẹ̀ ti ń sọ fún un tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti ń sọ fún ẹ yọjú wá, àmọ́ kò bọ́ aṣọ òbọ́mọ yẹn mọ́, aṣọ òbọ́mọ yẹn mọ́. Wọ́n track ẹ̀ títí títí ni tó yẹ pé lọ before January 10 tí mo ti ní kó wá yẹn ló ti wá ni. Àwọn ti parí ẹ̀, wọ́n á ti pè é, ó yá, lọ ṣe fídíò, má sọ ọdún nǹkan báyìí mọ́ láyé. Ìsìn ló ṣe wá ń di, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń delete fídíò, wọ́n ṣẹ̀ wá ń delete àwọn fídíò tó ṣe ṣe. Ó tún bọ́ sórí TikTok lóru ọjọ́ tán mú yìí, òru àná tán mú, ó ṣe live lórí TikTok dágó 2 òru ni. Ẹ lọ́jọ́ ìní kó bá wa tún ṣe. Eléyìí náà jẹ́ ẹ̀kọ́ fún wa, adé reset brain ẹ̀.
Ọlọ́run jò dé dáadáa. Tó bá dé dáadáa, mo mọ̀ pé dájúdájú ọlọ́pàá mẹ́ta kò ní ṣe wèrè mọ́.
Rere ó dìbò.
Ah, ó dá mi lójú, ọlọ́pàá mẹ́ta ò ní ṣe wèrè mọ́. Tí a bá fi ìdájọ́ rẹ̀ lẹ̀ fáwọn èèyàn lórí social media, àwọn tó ń comment yìí, lọ́lọ́jọ́ ẹni bẹ́ẹ̀ ni jàre Adépọ̀jù Ọlárẹ̀wájú Abdulrasheed, bẹ́ẹ̀ ni. Tábà tẹ bá ti rà àfa kan tó bá ti ń sọ pé Alifulani wàhálà rẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta, olórí ibu ni, ara wọn ni wọ́n sì mú ọ náà, olórí ibu ni ọ́.
Owó tẹ ọjọ́ kan.
Ọwọ́ tẹ ọjọ́ kan. Ọwọ́ tẹ wọn náà ọjọ́ kan. Ẹ máa polówó oògùn, ẹ máa polówó rubbish, ẹ máa polówó rádaràda.
Ẹ̀rí Ọlọ́run fi ń ṣe.
Ẹ máa polówó oògùn, ẹ máa polówó rádaràda, ẹ máa polówó èèyàn Ọlọ́run fi ń sọ rádaràda báyẹn ló ẹ wá ìtẹ́ ìrònú, ẹ ronú náà. Nígbà tó ń sọ ogbó yìí, kò sẹ́ni tó lè arrest ẹ.
Ó páyà yín jọ lọ́wọ́.
Ó wá páyà ẹ.
Ó páyà yín jọ lọ́wọ́.
Ó bẹ̀rù mi jọ lọ́n lọ.
Ẹ̀rí Ọlọ́run fi ń ṣe.
Orí Ọlọ́run fi òde ń bẹ̀rù Àlùfùlání.
Ẹ̀ ń ṣe yẹ̀sà fún Fúlàní.
Ẹ orí Ọlọ́run fi òde ń ṣe yẹ̀sà fún Àlùfùlání. Adébísí Adúdáwùd àbá dáadáa, ọlọ́pàá mẹ́ta rí Ọlọ́run fi ó dẹ̀ ṣe yẹ̀sà fún Àlùfùlání. Àlùfùlání tó wá sọ fọlọ́run àtàgbẹ́ gbẹ́nu ẹ dákẹ́.
Bẹ́ẹ̀ni o ṣe.
Gbẹ́nu òṣìṣẹ́ sọ̀hún kí n máa sọ bẹ́ẹ̀ fún igbákejì Ọlọ́run sẹ́ni pé mi gan mo kọjá ìyá ara mi. Ọlọ́run ọba o, ẹ kó wá torí pé o fẹ́ trend ẹ khalif tó rọ̀, èèyàn ò lè. Mo mọ̀ pé níta tó ṣẹlẹ̀ sọ́dọ̀ pàpẹ́ta yìí, àmọ́ àwọn tó máa ń ní, àmọ́ àwọn tí làákà wọn kéré tó máa ní, ah, ẹ ṣe bá ṣe bẹ́ẹ̀, kò yẹ kẹ́ ẹ tẹ́ mú òkè, kò yẹ ká mú títí títí títí. Rubbish tó ti ń ṣe láti bí ọdún yìí tó fi lé kó ń lu wọn ní Ṣakí. Ààrẹ bó sọ fún mi ní kí n jọ kí bá ń bẹ gbogbo àfa Ṣakí tó ń gá mà pé òun ò sí lórí ojú ọ̀nà tó tọ́. Wọ́gùn mọ̀ dájúdájú òun gẹ́gẹ́ fúnra rẹ̀, ọlọ́pàá mẹ́ta mọ̀ pé ah, ó lóun ò mọ̀, ó lóun ò bá ti mọ̀ mí tipẹ́. Wàláhì bí ṣe sọ nìyẹn o, òun ò bá ti mọ̀ mí tipẹ́, tó ń bá mọ̀ ni òun mọ̀ kí gbogbo rubbish lòun ṣe. Ah, òun ṣe rubbish náà. Irú àwọn bàbá rere yìí lòun fẹ́ mọ̀. Àmọ́ tó ti tó bá mi sọ, mi ò kàn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni àwọn olè lọ sí láwọn èèyàn wálé òun, wọn kó lé òun, wọn ṣe bá wọn ṣàwò.
Sọlá ayé tiẹ̀ lọ.
Àfikọ́ lòun bá wa deliver ẹ̀. Ọlọ́pàá wa, ọlọ́pàá Nàìjíríà wa, ọlọ́pàá mẹ́ta. Àmọ́ jẹ́ gbọ́ pé àwọn ọlọ́pàá yẹn láwọn fẹ́ lọ lé ẹ̀ láti lọ kó ọ̀pá ẹ̀.
Tó bẹ́ẹ̀.
Ó dà mo gbọ́ bẹ́ẹ̀ báwọn ọlọ́pàá fi lọ lé láti lọ kó ọ̀pá ẹ̀.
Ó yẹ bẹ́ẹ̀, ó yẹ bẹ́ẹ̀.
Ọlọ́run lọ́jọ́ ìní kó bá wa tó tún ṣe, kó tún ṣe. Bẹ́ẹ̀yàn bá ronú làákàyè dáadáa, á mọ̀ pé n ta ṣe yìí, àwa ò ṣe é torí bóyá kéèyàn lè praise wa. Ó a ṣe é torí pé níjọ́ tó ọlọ́pàá mẹ́ta sọ fún mi wípé àwọn wọ́n lé wọn jí tẹlifíṣàn òun, wọ́n jí fáànù òun láìpẹ́ yìí náà, nígbà tó lọ tó lòun lọ́nu gbó, kó tó dé padà sílé, tó lọ wá lùwànú gbó ọjọ́ 2 pẹ̀lú àwọn ọ̀bọ, kó tó dé padà sílé, àwọn olè ti kólé ẹ̀, wọ́n ti kó bọ́ kíní ẹ̀. Ẹ máa gbọ́, wọ́n wá wò pé wọ́n wá sọ fún mi ní olè kólé ẹ̀, kí làwọn màláíkà rẹ̀ wá ń wò? Ìwọ gbákejì Ọlọ́run tó lè dẹ̀ ń kólé ẹ̀.
Ẹ̀ka 13,000.
Tí wàá fún mi pé rubbish nìyẹn, ẹ̀bí rubbish nìyẹn. Ìníyàm báwo ni rubbish nìyẹn. Ẹ bá sọ fún wa pé èyí tá a ṣe yìí, ẹ kíní kan kíní kan, àwọn màmá wò ẹ̀rọ nítorí pé a rí pé dídìrín ni ẹ. Ọdẹdẹlẹ Ismail Fúlàní sọ̀rọ̀ ayé fa igbákejì Ọlọ́run ẹ̀ ń bá sọ̀rọ̀ báyẹn. Igbákejì Ọlọ́run bẹ ní bẹ police station.
Ń wò hóyóhóyó.
Ń wò fòyífòyí wàláhì. Nígbà táwọn ọlọ́pàá tó wá mú tán, wọ́n pè, "Ah, bàbá, bàbá, ẹ dákun." Òun ti wọn ò jọ́ Ọlọ́run lọ, òun ti gbà pé rubbish ló ń gbogbo ayé òun tó ń ṣe. Ìsìn ló ṣe fẹ́ lu ayé gidi. Àwa náà ò dáa o, gbọ́ o, kò sẹ́ni tó perfect o.
Kì í ṣe bí ilé.
Àmọ́ bí eléyìí kọ́.
Àbàdà kì í ṣe bí ilé.
Bàbá da bí eléyìí kọ́. Ah, ah. Ọlọ́run lọ́jọ́ yìí ni kó ṣàánú wa jàre. Bọ́rọ̀ rẹ ṣe jẹ́ nìyẹn. Àlìyáwáwí, àmọ́ pé Ọlọ́run ó lo Saheed Òṣùpá láti fi calm life ẹ̀ down. Ẹ̀hẹ́. Àbí àwọn ará nọ́ọ̀tì náà ń sọ̀rọ̀ yìí, wọ́n di pé ilé Haúsá ló ti wá sọ ohun táwọn sọ yìí, àwọn máa pa ni, wọ́n máa pa bẹ́ẹ̀ ni.
Wọ́n pa ni.
Wọ́n máa pa bẹ́ẹ̀ ni. Àwa ìtẹ̀ máa gbọ́ ìwà ìtẹ̀ máa defend irọ́. Gbọ́n tó ń ṣe yẹn ò dáa náà, kò dáa. Tí wọ́n máa defend irọ́ níjọ́ tó ti ń ṣe gbogbo wa akànfòdì àǹdí báyìí nígbà ọ̀nà wo lọ́lọ́run ó gbà mú ọmọ yìí o, ọ̀nà wo lọ́lọ́run ó gbà mú ọmọ yìí o. Ọlọ́run náà ló wà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ẹ Ọlọ́run ẹ àtàyè dá àkàtà ọlámú yóò fi létí o. Ọlọ́run náà ló wá lọ lára títí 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 2026 yìí tiẹ̀ máa lọ fà gan. 2026 ó máa lọ fà gan.
Ẹ̀sán láàrin Ọlọ́run lọ́jọ́ ẹni kò ṣàánú wa, kó dúró tiwa. Ọlọ́pàá mẹ́ta, Ọlọ́run forgive ẹ̀, forgive àwa náà o. Ọlọ́run forgive ẹ̀, forgive àwa náà o. Ọlọ́run ṣàánú wa. Anasiri TV, bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn. Ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí. Ọlọ́run bá wa darí ẹ̀ dáadáa. Tó bá dẹ̀ dé dáadáa, mo mọ̀ pé yóò sit right, yóò sit right, yóò sit right. Bàbá Mufti Ìkẹjà, ẹ ṣe, ẹ kú àtúnṣe. Gbogbo ẹ̀yin àfa àgbẹ̀dẹ ní Kòròdú, Ọlọ́run bá san ọgbọ́n yín lẹ́san rẹ̀ o. Ọlọ́run á gbàdúrà wa, insha Allah. Islam faramọ́ kẹ́ ẹ máa sọ pé ẹnìkan kẹ́ ẹ máa rí ìrànṣẹ́ ẹnìkan pé yóò kún jọba yìí o, ẹ tó máa dá date. Gbogbo rubbish yẹn, Islam faramọ́. Má gbé rubbish wọnú Islam, má gbóṣì wọnú bí. Tó bá fẹ́ dáwìrì ẹ ṣe, dáwìrì ẹ ṣe, má fi wèrè kọ́ẹ̀sìn lọ́rùn.
Wọ́n kó àpọ̀.
Gbọ́ mi yé? Tó bá fẹ́ dáwìrì ṣe, dáwìrì ṣe, má fi wèrè kọ́ẹ̀sìn lọ́rùn.
Wọ́n kó àpọ̀.
Ọkọ̀ wa papọ̀. Tó bá fẹ́ Láwùlá TV bẹ́ẹ̀, bá fẹ́ dáwìrì ṣe, kó lọ dáwìrì ṣe, má fi wèrè tiẹ̀ má kó bá Islam. Dáwìrì ẹ ṣe lọ́tọ̀. Tẹ́lẹ̀ gbogbo tí ọlọ́pàá mẹ́ta ń sọ ọ́sìn, kò fi kọ́ Ọlọ́run lọ́rùn, kò fi kọ́ ẹ̀sìn lọ́rùn ni.
Kí ló kàn wá?
Kí ló kàn wá? Yóò kò sí tó kàn wá pẹ̀lú yẹn. Kọ́mọ lóhun ọlọ́pàá mẹ́ta o, báyìí báyìí lòun rí fúnra ara òun o, fúnra rẹ̀. Problem tiẹ̀ nìyẹn. Dákú ẹkú nìyẹn. Má fi kó ẹ̀kọ́ ẹnìkankan lọ́rùn. Má fẹ́ ṣe wèrè, dáwèrè ṣe, má fi wèrè kọ́ ẹ̀sìn lọ́rùn, torí Islam faramọ́ wèrè.
Bàbá àlábẹ́ ọ̀gẹ̀dẹ̀ náà ti fún ìyá àwọn lóyún òun.
Bàbá alábẹ́ ọ̀gẹ̀dẹ̀ náà ti fún ìyá rẹ̀ lóyún. Ẹ̀ wèrè ara tiẹ̀, problem tiẹ̀ nìyẹn. Dáwèrè ara ẹ̀ ṣe, má fi wèrè kọ́ ẹ̀sìn lọ́rùn là ń sọ fún ẹ. Ìwọ àfa tó bá dẹ̀ sì sọ yìí pé ẹ wá ìjẹ́ ṣe báyìí, kíní kò lè jáde kó ṣe fídíò. Tọ́lọ́n bá ti kọ́ kádàrá pò dì fíìmù yẹn báyìí, ìwọ náà ń lọnu. Mo fi títóbi Ọlọ́run búra. Tábà tí ní ẹ yóò ti àmọ̀jú kẹ́ ẹ mọ́ fọlọ́pàá mú yẹn lọ́yìn tó ràn yín nìyẹn, àbí?
Tàbí o.
Tábà tí mo pé ẹ mọ̀jú kẹ́ ẹ mọ́ fọlọ́pàá rẹ̀ sìn yẹn lọ wà láyìn tó ràn yín nìyẹn, yín tó ràn yín nìyẹn. 2026 yìí, dáwèrè ṣe, má fi wèrè kọ́ ìsìlámù lọ́rùn. Dáwèrè ṣe, wọn aláṣà tán dáǹsì pé dá tiẹ̀ mọ̀. Dáwèrè ṣe ni, má fi wèrè ẹ̀kọ́ ìsìlámù lọ́rùn. Ìwọ wọn náà lè já ìlọ́la ní sìnkú ní bákan bákan ní ẹ. Tó bá ní wọlé àbúrò Ọlọ́run, ìwọ ò bá ní wọlé bákejì Ọlọ́run, máa wí. Mo mọ̀ pé dájúdájú Ọlọ́run yóò tiẹ̀ lu tó fi dìfíìmù ẹnìkan. Jẹ́ o mọ ẹ̀ṣẹ̀ tọ́lọ́ ẹlọ́pàá mẹ́ta ṣẹ̀ ni. Torí àwọn kan sọ pé ẹ wáyé tí àrẹ́sẹ̀ lórí kíni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀já sọ fún ẹ. Threatening to life náà ń pè é. Threatening to life náà ń pè é. Òun fi kú lé Saheed Òṣùpá káàkiri. Ok, tí ò bá wá kú January 10 mọ́, wàhálà yà assassin sí. Wọ́n fi Islam kọ́ bọ́dì, dáwìrì ẹ̀ ṣe ni o. Níjú bẹ́ẹ̀ lọ jàre. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.